الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله رب العالمين ذي الجلال والإكرام المستعان الكريم. Ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ̀yìn ni fún ọba dẹ́dà, ọba tí kò lórogún, kò sí lọ́bà kan, ọba tí ó dá ayé, ó sì fi ètò sí inú ayé tó dá. Nígbà tó ṣe pé ọ̀run òun náà ló ní. Lára ètò tí Ọlọ́run bá fi sáyé ni pé ńgbà tí kẹ́yìn tí ó dá ẹ̀dá, ó fi àwọn ànábì ránṣẹ́ kí wọ́n lè ṣàlàyé ohun tí ọmọ ènìyàn tó fẹ́ ṣe láyé. Àwọn ànábì Ọlọ́run wọ́n jẹ́ iṣẹ́ tí Ọlọ́run ọba fi rán wọn. A jẹ́rìí pé Ọlọ́run ọba tó gbọ́n ni tó sì mọ ohun tí ń ṣe. Ọba Ọlọ́run ọba tí ò lórogún ni, kò sí lọ́bà kan. Òun lọ́ba tí yóò ṣèṣirò gbogbo ohun tí ẹ̀dá bá gbélé ayé ṣe níkẹyìn tí ayé ò bá jẹ́ ayé mọ́. Ọlọ́run jẹ́ kèmí àtẹ̀yin káríre fi jábọ̀.
Àmín.
Mo jẹ́rìí bákan náà pé Ọlọ́run ló fi Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam fi ránṣẹ́ kó mọ jẹ́ ànábì kẹ́yìn fún gbogbo àgbáńlá ayé, òjíṣẹ́ kẹ́yìn tó ní òjíṣẹ́ mi ò ní wá lẹ́yìn Ànábì wa Muhammad mọ́. Ànábì sì jẹ́ iṣẹ́ Ọlọ́run tí ó kù síbi kan, ó ṣàlàyé ní wẹ́wẹ́ tọ́mọ ènìyàn ó fi mọ̀ yí pé ọ̀nà rèé, ìgbẹ́ rèé, agbọ́mọgbà nìkan ni ó kù ní ó jẹ̀bi o. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ lọ bá Ànábì wa Muhammad, kó mọ lọ bá àwọn aráalé ẹ̀, kó sì mọ bá àwọn sàábì Ànábì wa Muhammad, kó mọ bá gbogbo ẹni tí ń tẹ̀lé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa
Ọlọ́run jẹ́ kémi àtẹ̀yìn ká mọ bẹ́nu wọn, ká mọ fi ṣe ayé lò, ká sì mọ padà ṣàbámọ̀ níjọ́ ẹ̀san.
Àmín.
Ẹ̀yin ọmọ ìyá, lẹ́yìn tẹ́ nífẹ̀ẹ́ sọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ sì nífẹ̀ẹ́ láti lè máa gbọ́ kí ni ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi kalẹ̀ fún wa kó tó lọ.
Sallallahu alayhi
Ó jẹ́ pé bí tẹlifíṣàn ti pọ̀ tó láyé yìí, Sunna TV lẹ́yìn yàn láàyò láti lè máa gbọ́ báwo lẹ́ ṣe ṣe ayé yín látara súnà tí ànábì fi kalẹ̀ fún wa.
Sallallahu alayhi wa sallam.
Akínyìn o. Lónìí ẹ rí i pé àtèmi àtàlejò ní àjọ wa. Àlejò yìí òdú ni wọ́n, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n níbi ọ̀rọ̀ súnà Ànábì wa Muhammad
Sallallahu
nínú wáàsí lórí Sunna TV ti Yorùbá. Ohun tí afẹ́jàfàní rẹ̀ lára wọn lónìí níbi àwọn ìbéèrè kan tí ìmọ̀ ń sábà lọ láwùjọ wa, tá a sì mọ̀ yí pé wọ́n tó láti lè ṣàlàyé òdodo tí ń bẹ ńbẹ̀ fún wa tí ìrújú ó fi kó nínú ẹ̀. Ṣáájú kí A tó mọ bí wọ́n láwọn ìbéèrè yìí, màá rán yín létí orúkọ wọn. Àwọn ni ustaz wa àgbà, ìmáàmù ńlá ni wọ́n níbi ọ̀rọ̀ súnà yìí. Kò dá mi lójú bá lè rẹ́ni tí ó ṣáájú wọn níbi gbígbé kalẹ̀ rẹ̀, níbi pé kò sí nǹkan míì tá a ṣe lẹ́yìn súnà Ànábì wa Muhammad. Àwọn ni olólùfẹ́ yín, Ustaz wa Shakir Akiyemi Abdulqaim bi Amrillah. Gẹ́gẹ́ bí ohun tí mo wí ṣíwájú kí n tó máa béèrè ìbéèrè yìí lọ́dọ̀ wọn, káwọn náà sálámọ̀ sí ẹ̀yin aráalé, kọ́lọ́wọ́n bá láàánú tó láti lẹ́yìn kó tì wá lẹ́yìn kárí wí kẹ́yìn náà sì gbọ́ bó ṣe tọ́ àti bó ti yẹ. Ustaz, ẹ bá kí àwọn aráalé.
Alhamdulillah alladhi hadana lihadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Wassalatu wassalamu al-atamman al-akmalan المتلازمان السرمدان الدائمان على سيد البشر محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن سار على نهجه وتمسك بسنته إلى يوم البعث والنشور. ثم أما بعد، إخواني في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run.
Salaam wa rahmatullahi wa barakatuh.
A fi ògo àti ìbùkún fún Ọlọ́run ọba. Àwọn Ọlọ́run ọba ní ọba aláforíjì, kó ṣe àforíjì ẹ̀ṣẹ̀ fún wa. Àwọn Ọlọ́run ọba ní ọba alámójúkò, kó ṣe àmójúkò fún wa.
Àmín.
Àwọn Ọlọ́run ọba ní ọba olùfinimọ̀nà, kó ṣàlékún mọ̀nà wa, kó fi ẹsẹ̀ wa rinlẹ̀.
Àmín.
Àwọn Ọlọ́run ọba lọ́ba alátìlẹyìn, ọba alárànṣe, ọba olùrànlọ́wọ́, kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́, kó ràn wá ṣe, kó sì tì wá lẹ́yìn. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìkẹ́ àti ìgẹ̀ tí ó máa bẹ tí wọ́n ní yàrá wọn nígbà kan. Atọrọ rẹ̀ fún Ànábì wa Muhammad léyìí tó pé títí fi di rí àwọn aráalé Ànábì àti àwọn sàhábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Atọrọ bẹ́ẹ̀ fáwọn náà àti gbogbo ẹnikẹ́ni tí bá ń bẹ lérí ìlànà wọn àti ìgbésẹ̀ wọn títí fi dijọ́ tí Ọlọ́run ọba yóò jogún ayé àti ohun tí ń bẹnu ayé, tí Ọlọ́run ọba ó kọ́ èmi àti yín jọ láti san wá lẹ́san lórí ohun tí a bá ṣe. Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ èmi àti yín, Ọlọ́run jẹ́ kó já sí ayọ̀.
Àmín.
Lẹ́yìn eléyìí, kí àwọn Sheikh wa ẹni ọlá ẹni ọlá tí wọ́n jẹ́ olùgbàlejò wa ní àyájọ́ tòní láti wá béèrè àwọn béèrè kan lọ́wọ́ wa, káwa náà sì fèsì ní dèndé bí Ọlọ́run ti ní kí a mọ̀ mọ̀. Akí àwọn Sheikh wa náà, àwọn ustad wa al-imam ẹni ọlá ẹni ọlá, Sheikh wa tí a fi tọ̀ọ̀tọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, Sheikh al-imam Faiz Adam Olúwọlé. Ọlọ́run bá wa ṣe àlékún dáadáa bàbá bàbá kálọ kábọ̀. Ọlọ́run bá wa ṣe àlékún àlùbáríkà yín. Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore, má jà fi ń ṣe àwátì báyìí. Ọlọ́run ọba tí ó kánjú kẹyìn àtọ̀rọ̀kọ́lọ́ má kánjú pa yín o. Ọlọ́run bá wa dá wọn mọ́ yín sí àtàrà yín. Àfi kí gbogbo àwọn àfáà tí wọ́n wá ń kọjá ń bí, tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run fún àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ọlọ́run bá wa mójútó ẹnì kọ̀ọ̀kan wọn. Ọlọ́run má dà wọn láàmú, má wàhálà wọn. Àláfíà tí ẹnì kọ̀ọ̀kan fi ń wá bí, ìfọ̀kànbalẹ̀ tá a fi ń wá bí, Ọlọ́run má fi hàn wá o, má dà wá lọ́pọ̀lọ́rú. Àwọn ọmọ wa, àwọn aya wa, Ọlọ́run bá wa dá wọn sí. Àwa ṣàdúrà fún ẹni tí wọ́n jẹ́ alámòjútó ètò yìí, tí ó ṣe pé a gbọ́dọ̀ jọ wà ń bí lẹ́ni ní gẹ́gẹ́ bí àtijọ́ máa ń wà ń bí, ṣùgbọ́n fún ìdí kan àti ìdí kejì pé wọn ò sí nílé, Ọlọ́run bá wa mójútó wọn. Ìyẹn náà ni àwọn dòkítọ́rù wa Abdulhamid, dòkítọ́rù wa Abdulrahim Sheikh Thani. Ọlọ́run bá wa ṣe àlékún dáadáa wọn níbikíbi tó bá wà. Ọlọ́run bá wa mójútó wọn, bá wa ṣọ́lédè wọn, má dà wọn láàmú, má wàhálà wọn o. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Àwa kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé lóko níbikíbi tí ẹnì kọ̀ọ̀kan yín wà, Ọlọ́run kó bá wa kí yín, bá wa ṣàlékún ìmánì àti Ìsìláàmù yín. Àránṣẹ́ Ọlọ́run jẹ́ ó máa bá yín. Ọlọ́run má tẹ̀ yín, má tì yín o. Ọlọ́run jẹ́ látúbọ̀tán rẹ̀. Àwọn tó wá ṣe olùgbòwò ètò yìí, Yorùbá sọ yìí pé eré ló dúró, òun náà làgbọ́n mú mi. Bọ́lọ́run ò bá ní káwọn lè kówó jáde, ẹ̀ bá ti gbọ́ wa, ẹ̀ abẹ́ Ọlọ́run fún wọn. Ọlọ́run jẹ́ kó ṣàbámọ̀ rẹ̀. Àdúrà kẹlẹ̀ máa ń ṣe fún wa pé barakallahu fima anfaqu wa fima baqiya. Ihun tí wọ́n ń ná yìí, Ọlọ́run kò fi àlùbáríkà sí, tóbi tí àlùbáríkà bá wọnú ẹ̀, yóò já sí àbámọ̀, yóò ṣe àbámọ̀ rẹ̀ lálùkìyámà. Ihun tó tún wá ṣẹ́kù lọ́wọ́ wọn, Ọlọ́run kò fi àlùbáríkà sí léyìí tí wọ́n ná. Bọ́lọ́run bá fa àlùbáríkà sí yẹn náà, wọ́n tún ná sójú ọ̀nà tó tọ́. Ọlọ́run má bọ̀lá wọn jẹ́, má dààmú wọn, má wàhálà wọn.
Má dùn wọn ní ládẹ̀ ní ayé àti àkìyàmọ̀. Aya wọn, ọmọ wọn, Ọlọ́run bá mójútó. Àwọn tí wọ́n ṣiṣẹ́ lé iṣẹ́ TV Sunna ti Yorùbá, Ọlọ́run bá wa ṣe dáadáa fáwọn náà. Ọlọ́run sọ wọ́n dòmìnira ara wọn. Ọlọ́run kó tó wọn. Ọlọ́run bá wa bí abùkátà wọn, dá wọn sí, má dà wọn láàmú, má wàhálà wọn, ọmọ wọn, ọkọ wọn, aya wọn, Ọlọ́run má ṣe bá mójútó wọn. Ọlọ́run má dà láàmú yọ̀rọ̀ wọn rú, ṣàlékún dáadáa wọn, ṣàlékún àgbéga fún wọn. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Tó ustaz, ó jẹ́ bí àti sálámà sí gbogbo wọn lọ́tọ̀ lósì. Tó adílẹ̀ gẹ́gẹ́ bí ohun tẹ́ ní kí á ṣe tí kankan bá wá wà, á máa tẹ́tí bọ̀.
Ẹ ṣeun, àkíyín àtòyìn kí ọba tó ní ẹ̀san tó pé lọ́dọ̀ kó bá san yín lẹ́san dáadáa, kó bá wa dáàbò bò yín láti rí ìmánì àti àlàáfíà ara. Ohun tí ó jẹ́ ètò wa lónìí lórí asírọ́tò nàbàwíyà ni ìròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
sallallahu
Ìròyìn ànábì, ìròyìn tí ó pọ̀ ni. Lóòótọ́ ni pé bá a ti ń gbọ́ lọ́tún là ń gbọ́ lósì. Ǹjẹ́ mùsùlùmí láǹfààní kan níbi pé kó tiẹ̀ mọ̀ nípa ìròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀ wípé jẹ́ àwọn àǹfààní kan wà nígbà tí mùsùlùmí ó wà láyé, ó sì ń gbọ́ wípé báyìí lànábì wà, báyìí lànábì wà. Ẹ̀kọ́ òní mùsùlùmí lè kọ́, àwọn àǹfààní wo ló wà ní ó ṣe fún nínú ìgbésí ayé àti nínú ẹ̀sìn?
Alhamdulilayi Sheikh, Ọlọ́run kó bá wa kẹ́yìn fún ìbéèrè tí ẹ béèrè. Ọlọ́run kó bá wa ṣàlékún dáadáa yín, ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Tí ẹ bá wọ bọ́lọ́run ṣe dá ayé, Ọlọ́run dá ayé ní dídá tó pé. Dídá tọ́lọ́run wá dá ayé náà tí ayé náà pé, ọba tó dá láti ìpìlẹ̀ ó mọ ohun tí yóò ṣẹlẹ̀ nínú ẹ̀ títí yóò fi dé òpin. Ọlọ́run wá tètò náà ní ètò tó dáa púpọ̀. Tabarakallahu ahsanul khalikin. Nígbà tó ṣe ètò náà, ó wá mú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fi ṣe ìkẹyìn àwọn ànábì Ọlọ́run nítorí ohun tí yóò padà ṣẹlẹ̀ láyé títí ayé ó fi dópin. Ìṣànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ànábì kẹyìn, ẹ̀rí pé àwọn ànábì kan ti ń wá ṣáájú àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti wá ṣáájú ànábì, nígbà tó Ọlọ́run rán wọn, Ọlọ́run rán wọn sí àwọn ìjọ wọn nìkan. Àmọ́ nígbà tó dorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní wa ma arsalnaka illa kaffatan lil alamin. Tó Ọlọ́run ní òun ò torí nǹkan kan, òun ò rán wa Ànábì wa Muhammad mi rán sáwọn ẹnì kankan àyàfi gbogbo àgbáńlá ayé pátápátá. Tábà wá ní àgbáńlá ayé, ihun tá a gbà lórí pé àgbáńlá ayé yìí jẹ́ ọmọ ènìyàn bá ṣe jẹ́ nìyẹn yìí àti àgbáńlá ayé àwọn àlìjọ̀nú, nítorí wípé Ọlọ́run dá àlìjọ̀nú àti ọmọ ènìyàn láti wá jọ́sìn fún un. Ọlọ́run mú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fi parí ìjà ànábì Ọlọ́run. Ọlọ́run ò wá rán sí ìran Lárúbáwá nìkan, àbí kó rán sí ìran Israẹla nìkan, àbí kó rán sí Yorùbá nìkan, àbí kó rán sí Ègùn nìkan, àbá Haúsá àbí Ìgbò rárá. Ọlọ́run rán sí gbogbo ayé, gbogbo èdè tó lè ká máa sọ, gbogbo àwọ̀ tó lè ká máa rí, Ọlọ́run rán Ànábì wa Muhammad níṣẹ́. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹni tá a bí ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì gbọ́dọ̀ nítàn. Ìtàn ànábì yìí ó sì ní láti ní ohun tá a gbọ́dọ̀ rí níbẹ̀. Ẹ rí gbogbo ẹnikẹ́ni tó fẹ́ darí ayé pátá, tí wọ́n bá mú ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, yàtọ̀ sí pé èèyàn jẹ́ mùsùlùmí, ó tó fún gbogbo ẹni tó fẹ́ jẹ́ ìjọba ayé, tó fẹ́ darí ìlú kan, tó fẹ́ jẹ́ olórílẹ̀‐èdè kan, àbó fẹ́ jẹ́ ọ̀gá nínú ẹbí kan, àbí bẹ́ẹ̀ kọ́ ó fẹ́ jẹ́ ọ̀gá nínú ìlú kan yàtọ̀ sí orílẹ̀‐èdè àbí nínú ìpínlẹ̀ kan, ó tó kó lọ wọnú tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam láti fi ṣe olórí. Nígbà tí Al-Qur'an sọ̀rọ̀, ó ní laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allaha kathira. Ó ní àríkọ́ṣe, dájúdájú àríkọ́ṣe ń bẹ fún yín látara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àríkọ́ṣe yìí a máa rí nínú tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam pé kí ni ohun tó fẹ́ kànyàn láyé tí ò ní rí látara Ànábì wa Muhammad. Èyí ló fà ló fi jẹ́ pé ìkọ́ ìtàn ànábì Àbí ìmọ̀ nípa ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí ó mú wa dúró níbi báwo làwa náà ó ti tò ayé, báwo láti tò ẹbí, báwo láti tò ìran, báwo láti tò ìlú, báwo láti tò orílẹ̀-èdè tí ò ní sí wàhálà. Eléyìí nígbà tá a bá wọnú Al-Qur'an, tá a bá wọnú àsọsílẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, yóò jẹ́ ká kọ́gbọ́n kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ìṣẹ̀mí ayé wa, ìṣẹ̀mí pẹ̀lú àwọn olórí, ìṣẹ̀mí pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn, ìṣẹ̀mí pẹ̀lú àwọn onípò, ìṣẹ̀mí pẹ̀lú àwọn gbajúmọ̀, ìṣẹ̀mí pẹ̀lú àwọn tálíkà, ìṣẹ̀mí pẹ̀lú àwọn ẹrú, ìṣẹ̀mí pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ̀, ìṣẹ̀mí pẹ̀lú àwọn ọmọ kékeré, ìṣẹ̀mí pẹ̀lú ìyàwó, ìṣẹ̀mí pẹ̀lú bàbá, gbogbo ohun tí ń dẹ́bẹ̀yàn ó ti ṣìṣẹ̀mí láàrin àwùjọ. Ẹ rí i pé tá a bá kàtà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, á rí ẹ̀kọ́ yìí kọ́ mbẹ̀ gẹ́gẹ́ bọ́lá ṣe sọ máa pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun náà ní àwòkọ́ṣe wa. Kò tán síbẹ̀. Nígbà tí yẹn bá wo ìgbésí ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti ohun tí Ànábì wa Muhammad dojúkọ níṣòro, yóò padà máa rí wípé àṣìlẹ̀ yìí náà ti ṣe Ànábì wa Muhammad, kí lọ́nà àbáyọ fún Ànábì wa Muhammad láti ibi ìtàn Ànábì, òun ló rí ọ̀nà àbáyọ sí ìṣòro tó bá bá. Ẹ rí kámọ̀ nípa ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò jẹ́ á lè dúró ṣinṣin lérí ìgbàgbọ́ tí ń bẹ pẹ̀lú wa. Tá a bá rí jẹ, á mọ̀ wípé fásìkò díẹ̀ ni. Tá a bá rí jẹ, á mọ̀ wípé fásìkò díẹ̀ ni. Tá a bá rí mu, á mọ̀ pásìkò díẹ̀ ni. Tá a bá rí mu, á mọ̀ wípé ilé ayé ìfúnjọ́ díẹ̀ ni. Yóò jẹ́ kọ́kàn ẹni balẹ̀ wípé bó tilẹ̀ wò kó yá, nǹkan kan retí wa tí ń jẹ́ ẹ̀san. Yóò já lè dúró nígbà tí ìṣòro bá dé, yóò já lè ní sùúrù nígbà tí ìṣòro bá dé. Nígbà tí ìdẹ̀kùn bá dé, yóò àwọn ó jẹ́ àwọn tí ó máa rántí Ọlọ́run tó sì máa dúpẹ́ fọlọ́run ọba. Nígbà tí a bá ka ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ihun tí ó máa jẹ́ ìbẹ̀rù fún ni yóò sì kúrò, ọkàn ẹni ó sì balẹ̀. Ẹ rí ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tá a bá ń ka Al-Qur'an, a bá ń ka hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, inú ìtàn Ànábì yìí ní ó jẹ́ ká máa mọ̀ pé àṣẹ nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí Ànábì pẹ̀lú àwọn sọ̀hábà rẹ̀ lọ́lọ́run fi sọ àyà báyìí kalẹ̀. Àṣẹ ṣẹlẹ̀ báyìí báyìí ló ṣẹlẹ̀ lànàbì fi sọ nǹkan báyìí báyìí. Àṣẹ nǹkan báyìí ló ṣẹlẹ̀ lọ́lọ́run fún ìdájọ́ báyìí wá. Àṣẹ nǹkan báyìí ló ṣẹlẹ̀ lọ́lọ́run fi pàdájọ́ ìdájọ́ báyìí rẹ́. Àṣẹ nǹkan báyìí ló ṣẹlẹ̀ lọ́lọ́run fi ṣàmójúkò fáwọn lágbájá. Àṣẹ nǹkan báyìí ló ṣẹlẹ̀ lọ́lọ́run fi làánà lágbájá, àti bẹ́ẹ̀ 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 lọ. Nígbà tá a bá ka ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí náà yóò jẹ́ ká mọ̀ pé àṣẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àwòkọ́ṣe wa ni. Kò wá tán síbẹ̀.
Ẹ ṣeun, èmi náà mọ̀ pé kò tán síbẹ̀. Bẹ́ẹ̀ yóò bá mọ̀ ká lára àǹfààní, èèyàn lè rí kà ní méní méjì mẹ́ta, yóò kàn sọ èyí tí ó sọ ọ́nú ẹ̀ yóò kó ń bẹ̀ ni. Àmọ́ ẹ̀rí lára díẹ̀ tá a ti rí mú yìí, ó ti jẹ́ kí èmi ọmọ àti gbogbo àwọn tí ń wò wá nínú Sunna TV yìí pé bẹ́ẹ̀ yóò bá ṣayé tí ò ní ṣe ayé lò, ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló yẹ kó mọ̀. Ọ̀gá ni ẹ́, olórí ẹbí ni ẹ́, ìyàwó ni ẹ́, ọkọ ni ẹ́, bàbá ni ẹ́, ọmọ ni ẹ́.
ọkọ ni ẹ́,
Ìgbésí ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní kò mọ̀ nípa ẹ̀. Mùsùlùmí ni ẹ́, òun ṣe mùsùlùmí, báwo la Ànábì ṣe ṣe ayé, ó ṣe pàtàkì fún wọn náà látara àwọn àǹfààní tí ẹni gbogbo ẹni bá mọ̀ nípa gbogbo ẹni bá fẹ́ rí ìgbésí ayé rọrùn kó sáà mọ̀ nípa ìgbésí ayé Ànábì wa Muhammad. Ustaz, ohun tí a mọ̀ tí ó dájú ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní bàbá, ó sì ní ìyá. Bàbá rẹ̀, báwo ni orúkọ rẹ̀ níbà ṣókí? Báwo lorúkọ ìyá tí ó bí? Lẹ́yìn yẹn, ẹ dákun, ẹ ṣe wá láǹfààní, nítorí ohun tí à ń gbọ́ lọ́tún gbọ́ lósì lónìí ni pé Mọ̀dínà ìlú ìyá ànábì ni. Báwo ni Mọ̀dínà ti jẹ́ fànàbì wa Muhammad náà? Báwo ló ṣe jẹ́ fún ìyá ẹ̀? Kí ẹ bá wa ṣàlàyé fáwọn aráalé káwọn náà gbọ́.
Akin al-imam, Ọlọ́run kí ó bá wa kí kó bá wa ṣe àlékún dáadáa fún yín. Ẹ rí Ọlọ́run ọba tẹ rí tabaraka wa ta'ala azza wa jalla, Ọlọ́run ọba yìí ọba dáadáa ni. Nígbà tí ó dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó yọ ànábì láti ara ìyá kan bàbá kan, tó jẹ́ wípé bàbá tó bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó nítàn, Ànábì kì í kàn tẹ̀sẹ̀ tó ṣe jábọ́, kì í ṣe ń ta dédé rí tá a mọ ibi tó ti rìn wá, kì í ṣàtọ̀ ń rìn wá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bàbá tó bí a máa jẹ́ Abdullah. Gbogbo gbàtà sọ Abdullahi, Islam ti dé o, ìran Lárúbáwá abọ̀rìṣà ni wọ́n o, ṣùgbọ́n wọ́n mọ̀ pé nǹkan kan bẹ̀ tí ń jọ lọ, wọn ò kàn tí ẹ̀ jọ́sìn fún ni. Abdullahi ni bàbá tó bí Ànábì wa Muhammad ń jẹ́. Bàbá tó bí bàbá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń jẹ́ Abdul Muttalib.
Bàbá bàbá ẹ̀.
Bàbá tó bàbá bàbá ẹ̀ ni bàbá tó bí bàbá bàbá Ànábì ń jẹ́ Hashim àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ wá rí Amina ni ìyá rẹ̀ ń jẹ́, ìyá tó bí Ànábì wa Muhammad, Amina ọmọ Wahab, òun ni ń jẹ́ tó gbajúmọ̀ tí gbogbo wa náà mọ̀. Ẹ wá rí ìyá Ànábì pẹ̀lú bàbá Ànábì, tẹ́ bá kà wọ́n lọ títí títí tí ó tún níbi tí wọ́n ti pàdé tí wọ́n tún tàn Nínú ẹbí kan náà.
nínú ẹbí kan.
Ṣùgbọ́n ìran Kùrẹ́ṣì làwọn méjèèjì. Ìyá Ànábì ìran Kùrẹ́ṣì ni, bàbá Ànábì ìran Kùrẹ́ṣì ni. Ìyá Ànábì kì í ṣara Mọ̀dínà. Èyí tá a máa ń sábà sọ pé ìlú ìyá Ànábì, nígbà tí ìlú bàbá kọ́, ìlú ìyá ló kọ́. Rárá o, rárá o, rárá o. Àmínà ò ní bàtàn kankan ní ìlú Mọ̀dínà, nítorí pé àwọn tí ń gbèlú Mọ̀dínà kánábì tó lọ láwọn ọ̀ràn Lárúbáwá a mọ̀ wọ́n, àwọn Haus pẹ̀lú Khazraj ni. Lẹ́yìn àwọn Yahudi ìran mẹ́ta ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀: Banu Nadir, Banu Qaynuqa àti Banu Qurayza. Àwọn ìran Yahudi mẹ́ta tí ń gbé ìlú Mọ̀dínà ní. Lẹ́yìn yẹn, àwọn ìran Lárúbáwá méjì tó pé wọ́n sì ń bára wọn ṣọ̀tá kó tó nípa Ànábì dé sáàrin wọn, kó tó nípa Ànábì parí ìjà fún Hausu ni wọ́n pẹ̀lú Khazraj. Kò wá sí kankan tí ìyá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá tán náà méjèèjì nínú àwọn ìran Lárúbáwá, pé ìran méjì ní bẹ́ẹ̀ Mọ̀dínà. Mo ní àwọn Yahudi pẹ̀lú àwọn ìran Lárúbáwá. Àwọn ìran Lárúbáwá, ẹbí méjì làwọn. Ẹbí kan jẹ́ Aus, ìkan jẹ́ Khazraj. Ìyá Ànábì ò bá kankan tán nù wọn, bẹ́ẹ̀ náà ni bàbá Ànábì ò bá kankan tán nù wọn. Àwọn Yahudi tí wọ́n ń ṣe ìran Lárúbáwá, Banu Qurayza, Banu Qaynuqa àti Banu Nadir, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ń ṣe ìran Lárúbáwá. Ìdàn ẹ jẹ́ ká tún ìtàn wa ṣe padà. Mùsùlùmí ò gbọ́dọ̀ máa pàtọ́nù tó kù díẹ̀ káàtó, kò gbọ́dọ̀ máa pàtàn irọ́ pàtàkì jùlọ sí Ànábì wa Muhammad lára, nítorí pé irọ́ ta fẹ́ pa mọ́ Ànábì kò dà gẹ́gẹ́ bí irọ́ mi bá a ti máa gbọ́ nìyẹn. Ṣùgbọ́n à ń fún wa láǹfààní ká mọ̀ wípé kò rí bẹ́ẹ̀, pé ìyá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kì í ṣaráàlú Madina, Maka ni, gẹ́gẹ́ bí bàbá rẹ̀ náà ti jẹ́ Maka. Kí Ọlọ́run bá kí ó kún wa, kí Ọlọ́run kó bá dúpẹ́ fún yín.
Adúpẹ́ fọlọ́run, ẹ ṣeun. Lára àwọn àǹfààní tí ó ṣe pàtàkì ní fẹ̀yìn tí ẹ mọ́ sábà wò wá nínú Sunna TV, ẹ rí i pé TV pọ̀ lóòótọ́, àmọ́ èyí ó yàtọ̀. Akínyìn kọ́lọ́hún kí ó jẹ́ tó nífẹ̀ẹ́ sí Sunna TV yìí jù báyìí lọ. Lẹ́yìn tí a ti mọ̀ pé bàbá rẹ̀ Abdullahi ni, ìyá rẹ̀ Amina ni, kì í sì ṣaráàlú Madina. Ẹ dákun, ìgbà wo ni wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam? Ọdún wo ni wọ́n bí? Àti pé a máa ń sábà gbọ́ pé ọdún erin, ọdún erin, kí ló kan erin pẹ̀lú bíbí Ànábì? Kí láàrin yẹn? Dákun, ẹ jẹ́ kí ó yé wa.
Alhamdulillah, kí Ọlọ́run ọba kí ó kún wa lórí ìbéèrè tí ẹ béèrè. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí mo ti sọ, mo ní ó ní ìyá, bẹ́ẹ̀ náà ló ní bàbá. Ìyá rẹ̀ sì lẹ́ni tóbi, gẹ́gẹ́ bí bàbá pàápàá náà ṣe ní àwọn ẹni tóbi. Walhamdulillah, gẹ́gẹ́ bó ṣe bá àwa náà bá ti jọ ń wúra wa yìí náà, kálukú wa níyà àní bàbá, ó sì ní ọjọ́ tí wọ́n bí wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ó wá láti sámà, ó lọ́jọ́ tí wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìtàn sì sopọ̀ mọ́ ọjọ́ tí wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe béèrè táwa ṣàlàyé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n bí níjọ́ àtìní, èyí tí a mọ̀ lọ́jọ́ lẹ́ndì, tí wọ́n pè ní ọjọ́ Monday, tí a mọ̀ ní yamul ithnain nínú èdè Lárúbáwá. Nínú oṣù wo la wá bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Fahuwa majhul.
Kì í ṣe inú Rabiul Awwal.
Rárá, Rabiul Awwal báwo? Ẹnu òkú wípé nínú oṣù kẹta, nítorí pé nígbà yẹn ṣóṣù kan jẹ́ Rabiul Awwal nígbà yẹn. Oṣù tí wọ́n ń kà ń gbà náà, ǹjẹ́ ń jẹ́ Rabiul Awwal, Muharram, Safar, Rabiul Awwal, Rabiu Thani, Jumada Ula, Jumada Akhira, Rajab, Shaban, Ramadan, Shawwal, Dhulqida, Dhulhijja, njójú ń jẹ́ bẹ́ẹ̀ ká tó bí? Ó yẹ ká lọ wo dáadáa. Àmọ́jọ́ ń bẹ tí wọ́n máa ń ka ọjọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ayé, gbogbo òtàn ló sọ pé ọjọ́ tá a bí ànábì, ọjọ́ lẹ́ndì ni.
Ìyẹn dájú.
Ìyẹn dájú tí ó sì yẹ méjì. Ǹjẹ́ ọjọ́ 12 ní oṣù kẹta tí a mọ̀ ní Rabiul Awwal lábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, alamatul istifham tó ń pè ní point d'interrogation, àmì ìbéèrè, ẹnu òkò lérí pé Ànábì wa Muhammad, àwọn apá kan sọ pé ìjọ 12 oṣù kẹta Rabiul Awwal nínú ọdún eléèrin. A wá sọ̀rọ̀ nípa ọdún erin yẹn, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀, kí ni tó fà tó fi sópọ̀ mọ́.
Ẹ ṣeun.
Ni wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọdún erin yìí, ká tó débẹ̀, ọdún tó bí Ànábì wa Muhammad, mo sọ fún yín pé ọjọ́ náà ẹnu kò, àmọ́ Inú oṣù wo ni, ọjọ́ kelo ni, kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà ní gbogbo ẹni tó pìtàn.
inú oṣù wo ni? Ẹgbẹ́ kò dájú pé inú Rabiul Awwal táwa ń polongo.
Àti pé ọjọ́ 12 kò dájú.
Péjọ 12.
Ọ̀rọ̀ pọ̀ táwọn olùpìtàn sọ nípa ẹ̀ lẹ́nu ìgbà tí gbogbo wọn ti fẹnu kò pé ọjọ́ àti ní ìlàbí. Ok, ń ṣe déédéé ọdún 53 tí ń jẹ́ 53 ans qabla al-hijra, kó tó di pé Ànábì wa Muhammad ṣe hijra. Wọ́n bí ànábì ní ọdún
53.
53 kó tó di pé ànábì ṣe hijra, 53 ans avant kí ànábì tó ṣe hijra lọ sí ìlú Madina làbí Ànábì wa Muhammad, tí ń ṣe déédéé 571 tí ń jẹ́ 571 ans, tí ń jẹ́ 571 years tí Ànábì Isa aleyhi salam tí a bí, Meiladi almasih. Ìyẹn pé láàrin bíbí ànábì sí bíbí Ànábì Isa aleyhi salam, 500 ọdún àti ọdún 91 tí wọ́n pè ní 71 ans, mẹ́wàá mẹ́wàá méje àtẹyọkan àtọgọ́rùn márùn ní bẹ nípa wípé Ànábì Isa aleyhi salam wọ́n bí sí bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ń ṣe déédéé wípé ó kù ọdún 53 tí wọ́n ń pè ní 53 ans kánábì tó ṣe hijira. Nítorí pé 53 ans lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló ní ló fi ṣe hijira kò ní ìlú Maka fi lọ sí ìlú Madina. Ìzàn tá a bá fẹ́ mọ ọdún tó bí Ànábì wa Muhammad, a máa pé 53 ans ló ní ló fi ṣe hijira, a jẹ́ pé a bí avant hijira 53 ans. Eléyìí náà ni ohun tí a sọ ká tó wá wọnú ti báwo lọ́dún elérin ṣe jẹ́ tí wọ́n fi so pọ̀ mọ́ ọjọ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà ẹ ṣeun ustaz. Agbálàyé láti ìgbà wo ni, ìgbà wo lè a bí Ànábì wa Muhammad sí bíbí tí a bí Ànábì Isa alayhi salam tí àwọn tọ̀hún pè ní Jésù. Ọdún wo ni ọdún ànábì tó fi ṣe hijira? Agbálàyé yẹn náà lẹ́nu yẹn, ṣeun. Àní a máa ń sábà gbọ́ pé ọdún elérin, ọdún elérin wọ́n bí Ànábì wa Muhammad. Èwo ń tẹ́rín níbi bíbí tàbí Ànábì wa Muhammad?
Ọlọ́wọ́n bá wa dúpẹ́ fún yín, Sheikh. Ṣẹ́rí tá a bá ń sọ pé ọdún elérin, kì í ṣe pé bóyá erin kan wà tó máa ń ṣọdún fún lọ́tọ̀.
Ẹ ṣeun.
Nítorí pé tẹ bá wà àwùjọ tí wọ́n ń bí, wọ́n máa ń ṣọdún iṣu. Allahu Akbar. Wọ́n máa ń ṣọdún alájé.
Wọ́n ti ń ṣọdún òkòtó ní sàkété.
Wọ́n náà ti ṣọdún òkòtó. Ṣé bóúnjẹ tiẹ̀ nìyẹn? Àwọn ìtawà ń sọ yìí, ọdún iṣu tó ń sọ yìí báyìí, ó ti lẹ́bọ lọ. Ọdún alájé tá à ń sọ yìí, wọ́n kọ́kọ́ lu màálù náà.
La ilaha illallah. Gbogbo àwọn eléyìí ó bó ṣàlọ ṣebí ti àkótó ọlápá kò tó jáde lọ́ fi ń jà kòtó. Ṣùgbọ́n tá a bá ń gbọ́dún eléerin, ọdún eléerin, kì í ṣe pé bóyá wọ́n ń sin erin o, kò rí bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ nínú ọdún tí a bí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ọdún náà ẹ rí wípé ìlú Maka látàyè Ibrahim aleyhi salam lọ́lọ́run ti pèrò sọ fún Ànábì Ibrahim aleyhi salam pé wa adhin bin nasi fil hajj ya'tunaka rijalan wa ya'tunaka rijalan wa ala kulli dhamir ya'tuka rijalan wa ala kulli dhamirin ya'tuna min kulli fajjin amiq. Láti gbà tí Anabi Ibrahim aleyhi salam tó ti pèpè kí wọ́n máa wá sí hajj ni wọ́n ti bẹ̀rẹ̀ sí wá ṣe hajj, kó tó di wípé Ọlọ́run ní kí Anabi wa Muhammad di òjíṣẹ́, kó tó di pé wọ́n bí Anabi wa Muhammad. À ń pe ọba ìlú Germany kan ní Abraha Abdul Ashram. Ọba ìlú yìí òun náà ń ṣẹ̀mí kó tó di pé wọ́n bí Anabi wa Muhammad nílùú Yemen. Ọba ìlú yìí ó wá rí wípé òun náà ní ṣọ́ọ̀ṣì, ó rí pé Kaaba làwọn èèyàn ń pọ̀ sí jù, ibẹ̀ ni wọ́n lọ ṣe tàwáàfù, kíní ìwà fa owú pé tó bá wá rí bẹ́ẹ̀ ó yẹ kí òun lọ wó Kaaba kó òun lè darí gbogbo ẹ̀, kó lè máa wá dọ̀tún ní Yamani, kó jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n ti máa wá ṣe ìjọsìn irun tá a lọ ṣe ní Kaaba, gẹ́gẹ́ báwọn ṣíà náà ti lọ kọ́rọ́ ẹ̀ sí Karbala. Wọ́n rí èèyàn kan tí ó yí pọ̀ ẹ̀, nítorí pé Ọlọ́run kọ́ ló gbé yẹn kalẹ̀. Yìí ló fà tó fi jẹ́ pé Abrahu ọba Yamani yìí ó di ọmọ ogun. Ihun tó wá kó tí àwọn ọmọ ogun náà gùn, òun náà ní erin tí a mọ̀ ní elefant, táwọn ẹlòmíín pè ní àjànàkú. Òun ni wọ́n mú wá, ni wọ́n fi rìn láti wá sí ìlú Maka láti fi wó Kaaba, pé táwọn bá ti wó Kaaba ni kò ní sí pé nìkan ó tún wá ṣèjọ́sìn bẹ̀ mọ́, wọ́n máa ṣèjọ́sìn ní Yamani. Eléyìí ló fà á ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, erin tí wọ́n kó ránṣẹ́ pé kó wá wó Kaaba ni tọ́lọ́hún padà pa wọ́n rẹ́ pẹ̀lú tọ́yìrán ababil. Ọdún yẹn náà lọ́hùn.
alamtara kaifa
Alamtara kaifa lọ́hùn pé alamtara kaifa fa'ala rabbuka bi ashabil fil, pé ìwà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá rí báwo lọ́lọ́hùn àrà wo lọ́lọ́hùn dá fáwọn ìjọ elérin. Alam yaj'al kaydahum fi tadlil, ṣọlọ́hùn ò ti sọ ète wọn, kò ti sọ́dọ̀ tó bàǹtẹ́, kò ti já dànù ni. Arsala alayhim tayran ababil, Ọlọ́run rẹ̀ yẹ àbábílà lé sí wọn lórí tó ṣe pé kí ni tarmihim bi hijaratin min sijil, tí wọ́n ń sọ wọ́n ní òkúta láti inú nasijin, faja'alahum ka'asfin ma'kul. Ọlọ́run wá ṣe gbogbo wọn ìgbà tó fẹ́ pa wọ́n rẹ́, wọ́n dàgẹ́ bí koríko tí ẹran jẹ kù.
Àtàjànàkú àtàwọn tó.
Àtàwọn náà wọ́n náà fàájọ́ náà béèrè irùngbọ̀n. Ṣé ẹni tó gun àjànàkú ṣó tóbi tó àjànàkú ni? Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ lọ́dún yẹn, Ọlọ́run pa wọ́n rẹ́, wọn ò dé Káàbà kọ́lọ́run tó pa wọ́n rẹ́. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé ọdún yẹn ni wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọdún tílẹ̀ yẹn, ìyẹn náà fi sọ pé àbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ọjọ́ àtìní lọ́dún eléerin. Ọdún tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ tí fi ń ku tí ń ṣe déédéé ọdún 571 tí Ànábì Isa tí wọ́n bí, tí ń ṣe déédéé ó ku ọdún 53 kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó ṣe hijira. Ọdún yẹn lọ́dún tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n fi ń dábàá pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dún báyìí òun nìyẹn.
Ẹ ṣeun SARS.
Ká tó wá lọ, ẹ dákun kí tó ṣe o, mo fẹ́ tó kankan ṣe. Bóyá Ọlọ́run lè má ní ìmọ̀, bóyá mú béèrè wá nípa pé ìgbà wo lànábì kú.
Bẹ́ẹ̀ni, béèrè.
Tó bá pẹ́ bá mu wákàdá dúró dìgbà yẹn.
Béèrè ẹ ṣe wá láǹfààní ẹ, ẹ ṣe wá láǹfààní ẹ lẹ́kọ̀ọ́.
Ẹ rí kú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹnu kò lè rí jọ́tà ànábì kú. Ẹ jẹ́ kí n ní sùúrù dàsìkò ẹ̀.
Kò burú, ẹ ṣeun. Ìbéèrè tí ó tún gbọ́dọ̀ jáde látara àlàyé tí ẹ ṣe fún wa ni pé alhamdulilayi, bí a ti bí ànábì, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àgbọ́ díẹ̀ nù ẹ̀ nísìnyí. Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam,
tí èmi àtẹ̀yìn táwọn sọ pé ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run, dákun, ní ọdún wo ni, ọdún mélòó ànábì ní tọ́lọ́run fi ránṣẹ́ sí, àti pé ibo ni iṣẹ́ ọ̀hún ti wá bá ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam? Ẹ̀rí ànábì wa Muhammad, kí Ọlọ́run bá wa ṣe kí àti ìgẹ̀ fún ashraf khalqillah, òun ló fi ní ìyọnu gbogbo ẹ̀dá tí Ọlọ́run dá. Látijọ́ tí wọ́n ti ń bímọ sáyé, Ọlọ́run ní kó bírú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọn ò sì lè bírú ẹ̀ ila qiyami sáà, títí ọjọ́ gbé kìyàmà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Kó tó di pé Ọlọ́run rán Jibrilu sí, Ànábì ti ń rí àwọn sìn, ó ti ń rí àwọn àpẹẹrẹ, Àwọn àmì kan.
àwọn àmì kan.
Inú àwọn àmì wo l'Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń rí kó tó di wípé Ọlọ́run rán Jibrilu sí òun náà ni wípé Ànábì a máa lálàá púpọ̀. Wa kana yara ru'ya, Ànábì a máa lálàá púpọ̀. Tánàbì bá wà lálàá náà,
Sallallahu alaihi.
Sallallahu alayhi wa sallam, àlá náà sì máa wá rí bẹ́ẹ̀. Ànábì wa fẹ́ kó máa dá wà lóhùn nìkan púpọ̀.
Sallallahu.
Èyí ló fà tó fi jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam a máa kó lọ́dọ̀ àwọn ará Mẹ́kà, a máa lọ síbi kan tí a mọ̀ ní Garul Hira.
Nílùú Mẹ́kà.
Nílùú Mẹ́kà. Téèyàn bá wà ní Garul Hira yẹn, òkè yẹn kì í ṣòkè kékeré. Ustaz, ǹjẹ́ àjọ lọ rí?
Bẹ́ẹ̀ ni, àjọlọ ọ̀kadà àjì tó kọjá àtúnjọ débẹ̀.
Tó ẹ àbá lè gòkè.
Yáà, a lè gòkè, a lè gòkè. Báwo ti gòkè bẹ́ẹ̀ pọ̀ àwọn yóò gòkè kí wọ́n máa ní sọ fún gbẹ́ àwọn gòkè àwọn lórí òkè náà pátápátá o.
Alálàájì kan kò gòkè.
Irọ́ ni wọ́n ń pa wa, àwọn tó tẹ̀lé tiwa gòkè já.
Irọ́ tiẹ̀ ni wọ́n ní jẹ́ kálálàájì gòkè lásìkò yẹn, ṣùgbọ́n àwọn àkókò kan bẹ tí yẹn lè gòkè, bí yẹn sì lọ kò ní ládàá kan tí ó gbà ń bẹ̀.
Bẹ́ẹ̀.
Àwa kan tiẹ̀ lọ, a sì ya bẹ̀ nítorí ìtàn pé àṣàyè báyìí ló ti ṣẹlẹ̀. Kódà ibi tó ń pẹ̀lú Abubakar gangan, Jabalu Thawr, àtúnlọ yẹn náà.
Bẹ́ẹ̀ni, àjọ débẹ̀.
Ó lágbára o, àfi ẹni tó bá débẹ̀ ló lè mọ̀ gbà kan ṣubú ni. Ẹja nìṣó. Ànábì a máa wá kúrò nílùú Mẹ́kà, a máa lọ sínú Garul Hira.
Sallallahu.
A lọ dá wà lóhùn nìkan sallallahu alaihi wasallam. Téèyàn bá wà mẹ́, yóò máa rí Mẹ́kà ránṣẹ́. Ibẹ̀ ẹ̀rí pàtẹ́gùn tí ń fẹ́ bẹ́ẹ̀ kó tí ẹ̀ sóru múmú nítorí pé òkúta náà já ó lu síra wọn, tátẹ́gùn ó fi máa wọlé. Ànábì a máa wo Mẹ́kà ránṣẹ́ báyìí. Ànábì a máa wà bẹ́ẹ̀, a máa ṣe bí ọjọ́ mélòó kan, a máa ṣe bí òru mélòó kan, Ànábì a tún máa padà sí Mẹ́kà. Inú ṣe sí ìlànà bí wà, kì í ṣe pé Ànábì lọ wọlé kálúwà o. Àwa tá a sọ pé ṣe bá Ànábì lọ sínú gẹ́gẹ́ ṣe bí lọ wọlé ńlọwọ kálúwà ńgbà náà ni. Kí lẹ̀sìn tọ́lọ́ ti gbé fún Ànábì tí ń lọ torí ẹ̀ wọlé kálúwà ńgbà náà?
Sallallahu.
Sàlàsàlà, Ànábì ò tí ì lẹ́sìn.
Sallallahu.
Ọlọ́run ò tí ì ránṣẹ́ sí i dépò pé kí ni tànàbí lọ fi ṣe? Ṣé Kùránì lọ fi ṣe kálúwà ń bẹ̀ ni?
Kùránì tí ò tí ì bẹ̀ tí wọ́n
Tí ò tí ì sọ̀rọ̀ kalẹ̀, àbí kí lọ fi, àbí náfìlà lọ fi ṣe kálúwà?
Kò tí ì gbà náfìlà gẹ́gẹ́ bí ẹ̀sìn.
Kò sí ìgbà náfìlà gẹ́gẹ́ bí ẹ̀sìn. Ànábì ò kàn tiẹ̀ bá wọn ṣẹbọ ni.
Sallallahu.
Ó wà lérí mílà Islam, kò bá wọn ṣẹbọ. Gbogbo ohun tó ń sìn tó jẹ́ pé òòṣà, Ànábì ò bá wọn ṣe. Ànábì ò sì kírun, kò gba àwẹ̀ kankan títí Ọlọ́run fi sọ́dọ̀ òjíṣẹ́.
Sallallahu.
Kí láwọn sọ pé Ànábì lọ wọlé hálùwà fún mi, kí ló fẹ́ lọ kà mẹ́?
Sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀. Àwa tá a máa ń sọ pé Ànábì lọ lé hálùwà, lọ hálùwà ló gáró, rárá, kò sí ohun tó jọ. Ànábì a máa lọ rorí, a máa ronú nípa ọ̀rọ̀ Ọlọ́run. A máa rò pé ṣé ìtàwọn eléyìí ń ṣe ìtọ́ ń ṣẹbọ yìí, ṣé nǹkan rí náà sì ń ṣe yìí tí wọn ò sin ọba tó dá wọn? Ibẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wà níjọ́ kan ló gba àlejò. Àlejò tí ò rí rí sallallahu alayhi wa sallam, ó di Jibril.
Sallallahu alaihi wasallam.
Nígbà tí Jibril dé lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Garul Hira, àkọ́kọ́ tó kọ́ sọ fún Ànábì ni wípé iqra. Kò yí Ànábì. Ànábì ní kí ni mo fẹ́ kà mí mọ́ nǹkan kan kà.
Sallallahu alaihi.
Sallallahu alayhi wa sallam. Jibril tó gbólóhùn yìí gbè fún lẹ́lẹ́kejì, Ànábì tó fún lẹ́sì bẹ́ẹ̀ pé Mi ò mọ̀ kọ, kí ni mo fẹ́ kà?
Mi ò mọ̀ kọ, mi ò mọ̀ kà.
Ó tún sọ fún lẹ́lẹ́kẹta. Ibẹ̀ l'Ànábì tó wá fura pé formation dé, iṣẹ́ tá a fẹ́ rán mi dé.
Àwọn àlá tí mò ń lá.
Àwọn àlá tí mò ń lá ó fẹ́ ṣẹ.
ó fẹ́
Ànábì wá rí pé Ọlọ́run ló rán Jibril síbẹ̀ lọ, ìyẹn ti gbé sọ lòun náà gbé pé gbólóhùn pé iqra bismi rabbika alladhi khalaq, khalaqal insana min alaq, iqra wa rabbukal akram alladhi allama bil qalam, allama al insana ma lam ya'lam. Ibẹ̀ ni àyà yìí sọ̀kalẹ̀ dé fún. Ìjọ yẹn lànàbí kọ́kọ́ gba iṣẹ́ àkọ́kọ́ nu Garul Hira. Kìíní yìí fa òtútù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ló bá jáde.
Ẹ ṣeun, ẹ ṣeun sáà. Ọdún mélòó ni Ànábì ní nígbà náà? Ẹ ṣeun.
Nígbà náà, gbogbo ìtàn tí ò sí yapa ẹnu, wọ́n ní 40 ọdún ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló ní. 40 ọdún ló ní nígbà náà tí Ọlọ́run fi ránṣẹ́ sí i. Inú oṣù wo wá ni ìyapa ẹnu tún dé? Nítorí pé àmọ́ inú oṣù tá a bá Ànábì wa Muhammad gangan, àmọ́ ṣe déédéé 40 ọdún sọdún eléèrin la fi mọ̀ pé 40 ọdún lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní lọ́lọ́run fi ránṣẹ́ sí. Àmọ́ ní oṣù wo ni? Àmọ́ ẹnu òkò lérí pé oṣù báyìí lọ́lọ́run ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu.
Bẹ́ẹ̀ ni ò ṣe kò lérí ọjọ́ bí ẹni tó pé kálukú ni ó máa mú dáàtì tó bá mú ní dáàtì ọjọ́ bí ni ó máa mú mọ́ wípé oṣù báyìí ni iṣẹ́ àkọ́kọ́ kọ́ dé fún Ànábì. Ìhun tó fa ni ẹ̀tẹ́nu òfin kò lérí ẹ̀, ṣùgbọ́n inú kò pé 40 ọdún lónìí.
Ẹ ṣeun sáà, Ọlọ́run ó bá wa san yín lẹ́san dáadáa. Àwọn tá a wá lé, àwa náà à ń tẹ̀lé yín, a sì ń gbádùn yín. Kátókò láàrin yẹn, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, torí ó gbọ́ ló àlàyé yìí nísìsiyìí pé òtútù dé, ó jẹ́ nǹkan tó bá lójijì. Nígbà tánàbí kò ń bẹ̀, a gbọ́ pé ó fúròyìn ohun tó rí fún ìyàwó rẹ̀ Khadija nígbà náà. Ṣé lódodo lè yẹn pé ohun tó rí yìí tó bá lójijì nígbà tó délé, ó ṣàlàyé fún Khadija pé nǹkan báyìí, mo rí nǹkan báyìí lónìí o? Ẹ jẹ́ ká wo àárín yẹn.
Naam, ẹ ṣeun ustaz, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Òdodo ni. Nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gba iṣẹ́ yìí, ẹrù jẹjẹ ni. Sallallahu alayhi wa sallam. Ẹni tọ́lọ́hun ò bá ṣe lẹ́ẹ̀kan kò lè gbọ́hùn màláyíkà. Kìíní mú Ànábì lótútù ní pé àkọ́kọ́ nǹkan ni. Ó dilé, ó kónú gárì Hira pẹ̀lú òtútù, ó dọ̀dọ̀ ìyàwó rẹ̀ Khadija radiyallahu anha wa ardaha. Ìyá dáadáa, ìyá àlùbáríkà, ìyá dúró tọkọ lọ́jọ́ dùnú àti lọ́jọ́ ìṣòro. Wọn dà gẹ́gẹ́ bí àwọn obìnrin tiwa nísìn. Ìyá dáadáa, gbogbo ohun tó ní ló fi kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní zẹmìlí ni dẹ̀fìrìlì, ẹ wọ ìyàwó mi, daṣọ bò mí, òtútù mú mi, kí ló dé? Nígbà tó daṣọ bò Ànábì wa Muhammad bùṣe, Ànábì ròyìn ohun tó rí fún a. Ó ní ìwọ baálé mi, ó ní rí ìbànújẹ́ nítorí wípé èèyàn dáadáa ni ẹ, òun bá tọ́jú àlejò. Ẹni tí bá ń bẹ́nu ìbànújẹ́, òun gbé ìbànújẹ́ kú fún ẹni tí bá wà ràn lọ́wọ́, òun ràn lọ́wọ́. Ẹ okùn ẹbí kì í tọwọ́ ẹ̀ já.
Ẹ ṣeun.
Fírẹ̀ lọ́kàn balẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ Mo mọ̀ pé àlàyé pọ̀ mbẹ̀ lára ohun tí ń tọ́ka pé Khadija ìyàwó dáadáa ni.
Ó tún lọ bìkan. Ọ̀dà. Bẹ́ẹ̀.
Bọ́kọ mi bá rí ohun tó bà á nú jẹ́, ohun tó bà á lẹ́rù níta, ẹlòmíì ni ó sọ fún, kò tẹ́lẹ̀ tó lè lọ sọ fún ìyàwó ẹ̀ lé. Bákan làdíjà jẹ́ tánàbí fi sọ fún gbogbo ohun tó gbólóhùn tádìjà sì ń dún, gbogbo ẹ̀ náà ni a ti ń gbọ́ yìí. Ọlọ́run kó tún àwọn ìyàwó tiwa náà ṣe, kọ́lọ́run kó tún àwa náà ṣe. Ẹ ṣeun sáà. Èyí tí ó tún yali lẹ́nu díẹ̀, nítorí òdodo lànàbí wa Muhammad gbé wa fún àgbáńláyé ní àdáyẹnrí fún àwọn aráàlú Mẹ́kà tí wọ́n bí ànábì wa Muhammad.
Sallallahu
Òdodo yẹn wọn wá tẹ́wọ́ gbà lọ́dọ̀ rẹ̀ débi pé nígbà tánàbí iṣẹ́ ọdún mélòó kan nínú ìtàn pé ànábì ó ṣe ìjìrá, ó kò ní ìlú Mẹ́kà lọ sí ìlú Madina. Kánábì ó tó wá kó ìlú Mẹ́kà sí ìlú Madina, wọ́n ṣe ìjìrá lọ sí ìlú Habasha tí jẹ́ Ethiopia lónìí. Àkọ́kọ́ ìbéèrè wa, ìbéèrè méjì ni mo ní láàrin yẹn, kẹ́ dákun kí ẹ má bínú pé ìbéèrè náà ń pọ̀, nítorí àwọn aráalé tí ó fẹ́ẹ́ fi jàǹfààní lára yín ni àyè tètè rí yín báyìí. Ìbéèrè àkọ́kọ́ ni pé ṣé ànábì bá òun ànábì pàpà ṣe hijira lọ sí ìlú Habasha ní Ethiopia tòní, àbáwọn sàábé mélòó kan ni wọ́n lọ? Ìyẹn jẹ́ ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè kejì ni pé kí nìdí tí ànábì yálà ó lọ ní o gẹ́gẹ́ bí àlàyé tẹ̀sẹ̀ fún wa ní sàbó àwọn sàábé nìkan ló rán lọ, kí nìdí yẹn pé ìlú Habasha ló lọ? Àti sọ̀rọ̀ tẹ́lẹ̀, àti sọ̀rọ̀ Yaman, ìlú yẹn ti ń jẹ́ ìlú ńgbà náà, Iraki náà ti ń jẹ́ Iraki ńgbà náà, àtàwọn ìlú míì náà níbẹ̀, Israẹli ti Kudus ti wà mẹ́, Baitul Maqdis ti wà mẹ́ ńgbà náà. Kí ló wà fà tó jẹ́ pé Habasha, Ethiopia ni ànábì ní kí ànábì lọ pẹ̀lú àwọn sàábé, àbí àwọn sàábé nìkan ni wọ́n lọ? Àwọn ìbéèrè méjì tí mo ní láàrin yẹn nìyẹn, kí Ọlọ́run kó bá wa san yín lẹ́san dáadáa.
Allahumma amin. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí Ọlọ́run sọ di ànábì Ọlọ́run, ṣe sì mọ̀ pé gbogbo àwọn ànábì Ọlọ́run, àwọn tí ò ní láárí tó bẹ́ẹ̀ náà, tí wọn ò ní dúkìá, tí wọn ò ní agbára, tí wọn ò ní Tí wọ́n ṣe olówó, tí wọ́n ṣe gbajúmọ̀, tí wọ́n ṣe alágbára náà ni wọ́n kọ́kọ́ máa ń rí.
Tí wọ́n yìí ṣolówó.
Èyí náà ló fà tó fi jẹ́ pé nígbà tí Islam bẹ̀rẹ̀, Islam kọ́kọ́ bẹ̀rẹ̀ pé lábẹ́nú. Nígbà tó yá, Ọlọ́run fi Umaru gbé ògo Islam síta, radiyallahu anhu wa arda. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nípa hijira tí ó lọ sí Habasha, Ànábì lọ sí Habasha nílùú tí a mọ̀ ní Ethiopia tí wọ́n pè ní Abyssinia. Àwọn sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nìkan ni wọ́n lọ.
Ànábì ò tẹ̀lé wọn lọ.
Ànábì ò tẹ̀lé wọn tó pé ẹ̀ẹ̀mejì ni wọ́n lọ. Lílọ tà kọ́kọ́, àwọn 14 ni. Iná 14, Jafar bùnà Abu Talib bùnà Abi Talib, òun ló ṣáájú wọn lọ láti rí wípé ihun tó sì fa ni pé ìnilára àwọn Kèfèrí pọ̀, àwọn Kùrẹ́ṣì.
Nílùú Mẹ́kà.
Nílùú Mẹ́kà, ìdààmú pọ̀, ìwàhálà àwọn mùsùlùmí pọ̀. Ìsìláàmù kì í sì ní kì í ṣẹ̀sìn ibì kan, kì í ṣẹ̀sìn kan tá a lè dáwọ́ bò. Ọlọ́run ti sọ pé alam takun ardullahi wasi'a fatuhajiru fiha. Ṣé ẹ̀rí pélé Ọlọ́run ọba fẹ̀ ni ẹ ṣe hijira lọ bẹ́ẹ̀? Ànábì sọ fún ọ pé ó yá, ẹ jáde kí ẹ lọ sí hijira, kí ẹ lọ ṣe hijira lọ sí ìlú Ethiopia àti àmọ́ ní Habasha, nítorí wípé ọba tí ń bẹ ń bẹ kì í ṣe ọba alábòsí.
Ọba tí ń bẹ ní Habasha nígbà náà, Ethiopia nígbà náà.
Kì í sì ṣọba abọ̀rìṣà.
Yẹn jẹ́ sábàbí tí ànábì fi ní ibẹ̀ ní kẹ́ ẹ lọ, ẹ mọ́ lọ ìlú mi.
Ṣé mọ̀ pé gbogbo ayé ń gbà náà abọ̀rìṣà ni wọ́n, ṣùgbọ́n ìlú Habasha ń gbà náà tí a mọ̀ ní Ethiopia nígbà náà, ìlú ní ìlú kan ni tó ṣe pé ẹlẹ́sìn Ànábì Isa làwọn nígbà náà.
Àwọn Nasara.
Nasara ni wọ́n.
Kitab.
Ṣe sì mọ̀ pé kò sí ohun tánàbí mú wá tí ì ṣe pé ohun tó wá jẹ́rìí sí ohun tí Ànábì Isa aleyhi salam tó mú wá. Ànábì ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa lọ sí ìlú Habasha, dájúdájú ọba tí ń bẹ ńbẹ̀ kì í ṣe ọba alábòsí, àyè ó gbà yín níbẹ̀, ara yóò balẹ̀ níbẹ̀, àti ṣètò Ọlọ́run ọba yóò sàn níbẹ̀, kò ní dà gẹ́gẹ́ bí ìlú Maka yìí tí fúnpinpin wà. Ẹ fi mi àti wọ́n sílẹ̀ kájọ máa yanjú Ìtókò nílùú Maka yìí. Wọ́n lọ, ṣùgbọ́n bọ́n ti lọ bẹ́ẹ̀, àgẹ́tàn kúrú, àwọn Kùrẹ́ṣì òṣàlàyé ráyà sí wọn o, pé kí ọba Ethiopia nígbà náà kó dá àwọn mùsùlùmí padà, kó lé wọn, kó dá wọn padà fáwọn.
kó lé wọn,
Ìtàn pọ̀ mbẹ̀, ṣùgbọ́n níkẹyìn ọba padà kọ̀ pé òun ò ní dá wọn padà fún àwọn Kùrẹ́ṣì, ọmọ ìyá tòun làwọn eléyìí nínú gbàgbọ́.
Ń tọ́ka pé ọba onídéédé ni ọba náà lọ.
Ń tọ́ka gẹ́gẹ́ bá Ànábì ti ròyìn ẹ̀, wọ́n padà bá bẹ́ẹ̀. Lẹ́yìn eléyìí, àwọn tó wá wà ní Habasha yìí tó jẹ́ ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìró wá bá wọn wípé àwọn Kùrẹ́ṣì wọ́n ti gba Islam o.
Ẹnìkan lọ purọ́ fún wọn.
Ẹnìkan lọ purọ́ fún wọn bẹ́ẹ̀ wípé
ẹ máa bọ̀ wálé, ẹ máa bọ̀ wálé.
Bẹ́ẹ̀ ni, ẹ máa bọ̀ wálé. Inú tiwọn náà bá dùn pé tó alihamudulilayi, ṣe ọkọ̀ ojú omi náà kúkú wọ̀ lọ tẹ́lẹ̀ náà, ẹ níjà padà sílé, àjò lè dùn gẹ́gẹ́ bí ilé.
Ilé bẹ́ẹ̀ ni.
Bó tilẹ̀ òkájò dùn tó, bó tilẹ̀ òkájò dáa tó, aláti padà sílé. Ìyẹn ló fà á nígbà tí wọ́n gbọ́, ìdùnnú bá wọn náà bá ní káwọn padà lọ sí ibi táwọn ti kó.
Tí wọ́n wá dé ni wọ́n á rí pé irọ́ ni wọ́n pa fáwọn.
Pé irọ́ ni wọ́n pa, ọ̀rọ̀ yìí tún wá burú ju ti tẹ́lẹ̀ lọ. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, àwọn tó wá padà ń gbà náà wọ́n wá pọ̀ jù àwọn tó kọ́kọ́ lọ lọ. Ó jẹ́ pé òǹkà àwọn sọ̀hábà tí wọ́n padà lọ sí hijira ẹlẹ́ẹ̀kejì lọ sí ìlú Habasha, wọ́n jẹ́ 80 tí ń jẹ́ 80. Ó jẹ́ pé àwọn obìnrin 18 wọ́n tẹ̀lé wọn tí ń jẹ́ 18.
Àkọ́kọ́ àwọn 14 sì ni ọkùnrin 10, obìnrin 4. Èyí níṣe ọkùnrin 80, 80, obìnrin 18.
Bẹ́ẹ̀ni, tí ń jẹ́ 18.
Ni wọ́n padà lọ hijira Habasha ẹlẹ́kejì.
Bẹ́ẹ̀ni, wọ́n wá ń bẹ ní Habasha náà títí wọ́n fi wá gbọ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti ṣe hijira lọ sí ìlú Madina. Láti Habasha yẹn làwọn tó kù ni wọ́n fi lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìlú Madina. Kí Ọlọ́run ọba kó bá ṣe kí á ti gẹ̀ fún Ànábì, kó sì bá yọ́nú sáwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Ẹ ṣeun ustaz, alhamdulilayi, alekun nímọ̀, alekun láǹfààní nípa ọ̀rọ̀ ẹ̀sìn, torí pé ìjìrà lọ Habasha, afẹ́lẹ̀ mọ́mọ́ yìí pé ẹ̀ẹ̀mejì ní Ànábì lọ. Kí ni ìdí tó sì jẹ́ pé Àwọn sàábà, ẹ ṣeun, ẹ ṣeun.
àwọn sọ̀hábà Ànábì lọ?
Afẹ́lẹ̀ mọ́mọ́ yìí pé Ànábì ò lọ, gbogbo wa Ànábì lọ, Ànábì lọ ni a máa ń rò. Lẹ́yìn náà a mọ̀ yìí pé ẹ̀ẹ̀mejì ni àwọn sàábé lọ. Kódà kò yé wa débi pé àwọn sàábé náà tiẹ̀ wà lọ́hùn títí kánàbí tó ṣe ìjìrà lọ sí ìlú Mẹdínà ní náà. Ẹ ṣeun. A ti gbọ́ ti Habasha, Ethiopia, ìjìrà tí Ànábì wa ṣe lọ sí ìlú Madina sallallahu alayhi wa sallam. Sànàbí dédé rò fún rẹ̀ ní pé kí n lọ sílùú Madina nígbà tí wàhálà àwọn èèyàn yìí tí kò tí wàhálà náà ò dúró nígbà kan. Báwo ni àárín yẹn ṣe jẹ́ tàbí tó padà ṣe ìjìrà lọ sílùú Madina?
Tó adúpẹ́ fún Ọlọ́run ọba. Ẹ rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kì í dá nǹkan kan ṣe àyàfi kó ṣe wípé Ọlọ́run ni ó sọ fún pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ọlọ́run sọ náà Al-Qur'an, ó ní wa man yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ànábì sọ̀rọ̀ fẹ́nu, bẹ́ẹ̀ sì ni kì í wu ìwà fẹ́nu. Ihun tí Ọlọ́run bá fi ránṣẹ́ sí Ànábì, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní máa ń ṣe, ní máa ń sọ. Èyí ló fà á tó fi jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń bẹ nílùú Maka.
Anabi yọ̀ǹda fún àwọn sọ̀hábà rẹ̀ tó pé ihun tó fa sábàbí hijira anabi ó tún pọ̀. Anabi ti sànńdé lẹ̀ kalẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n ń wá láti ìlú Mẹ́kà tó wá ń ṣe hajj. Anabi ti bá wọn sọ̀rọ̀, ó ti bá wọn ṣe rìnnìyàn lọ́dún àkọ́kọ́ tí wọ́n wá. Àwọn ti padà sí ìlú Madina, wọ́n ti ń lọ jíṣẹ́ Anabi wa Muhammad sallam. Nígbà tí ó dọdún míì tí wọ́n fi wá, wọ́n tún wá pọ̀ ju ti bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ ju bẹ́ẹ̀ lọ. Níbẹ̀ yẹn la Anabi wa Muhammad sallam ló ti bá wọn múlẹ̀. Ìyẹn ni pé Anabi wa Muhammad sallam wọ́n jọ ní àdéhùn pé ìwà anabi máa bọ̀ lọ́dọ̀ wa, tó bá dọ̀dọ̀ wa dáàbò bò ẹ́, Ìsìláàmù yìí yóò gbòòrò jù báyìí lọ́dọ̀ pé a rí pé nǹkan dáadáa ló gbé wá. Àwọn ìran rẹ̀ wọn ò fẹ́ gbà ní, wọn ò mọ ihun tọ́lọ̀ ń gbé fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tó pàdé ní Jamratul Aqaba, ibẹ̀ ni anabi ti pín pẹ̀lú wọn lálẹ́, ni anabi ti bá wọn sọ̀rọ̀. Ibẹ̀ ni anabi náà ti fi wọn lọ́kàn balẹ̀ pé tẹ́ ẹ bá sì lè gbà mí láàyè tí n bá wá sí ìlú Madina, èmi náà ò ní padà sí Mákà mọ́, ọ̀dọ̀ yín ní màá gbé, ibẹ̀ ní màá bẹ, ibẹ̀ ní sì kú sí bí Ọlọ́run bá fẹ́. Eléyìí ó jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ tí anabi ti planifié kalẹ̀ níbi àti lọ sí ìlú Madina láti Mákà, ṣùgbọ́n Ọlọ́run ò tí ì fún láṣẹ.
Ń retí àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run náà.
Ń retí àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba.
Sallallahu.
Ṣùgbọ́n àwọn kan bẹ nínú àwọn sọ̀hábà ridwanullahi alayhim ajma'in, anabi yọ̀ǹda fún wa pé ẹ̀yin máa lọ sí ìlú Madina. Anabi ń retí, anabi ń retí, anabi ń retí títí Ọlọ́run wá sọ àyà kalẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam pé udhina lilladhina zulimu, pé ayọ̀ǹda fáwọn tó ń ṣàbòsí fún pé ẹ jáde, wa inna Allaha ala nasrihim laqadir. Dájúdájú àwọn Ọlọ́run ọba lágbára láti ràn wọ́n lọ́wọ́. Ìgbà yẹn ní iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ dé fún anabi bóyá wà anabi jáde tó ayémáyé gbà Abubakar lọ bá anabi wọn pé ó yá ká jáde, anabi máa sọ pé ìyọ̀ǹda ò tí ì wá, àṣẹ ni ó wà ná kí n tó dẹni tí yóò jáde.
Àṣẹ ò tí ì wá. Adúpẹ́ fọlọ́ akínyìn àbí Ọlọ́run kó bá wa san yín lẹ́san dáadáa.
Àmín.
Àwọn ìbéèrè kún bí, àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run nínú ìpàdé mi a máa tún béèrè àwọn ìbéèrè yìí. Níbi tá a dé yìí, a tún padà kí àwọn aráalé láwọn tí wọ́n ń tẹ̀lé wa pé kò sọ́nà ìgbà ló ayé tẹ̀wọ́n fi rí ayé lò bí ba ṣe pé kéèyàn mọ̀ nípa báwo ni ànábì ṣiṣẹ́ mi sallallahu alayhi wa sallam. Irú àǹfààní yìí agbádùn ẹ̀ lára yín. Bẹ́ẹ̀ yóò bá jẹ́ ọ̀gá, ọ̀gá àlú ni, ọ̀gá àdúgbò ni, ọ̀gá nínú ẹbí ni, àfikọ́ mọ báwo lànàbì ṣe ṣe tó fi yẹ, torí ọ̀tá gan gbà ń pò yẹ Ànábì wa Muhammad. Ọ̀tá gbà ń pé irú Ọlọ́run ni ò sí, Ọlọ́run ò dárò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Pẹ̀lú bẹ́ẹ̀ tí divido ní àtúrí pé à ń fà sẹ́yìn láti lè máa kọ́ ẹ̀kọ́ báwo ni ànábì ṣe ṣe ayé. Ẹ̀yin tẹ́ ń gbò wá, èèyàn mọ́ fà sẹ́yìn, òun lẹ́mọ̀ lẹ́yìn ò ní fi dàrú, òun lẹ́mọ̀ ládùúgbò yóò ní fi dàrú, òun lẹ́mọ̀ ní ìlú tẹ́ wà ò ní fi dàrú. Kí Ọlọ́run àti gẹ̀rẹ́ kọ́lọ́n bá mọ̀lọ́bá Ànábì wa Muhammad lẹ́ẹ̀kan sí akínyìn, kọ́lọ́n kó bá wa kíyìn. Ẹ dágbére fún àwọn aráalé kí a tó máa pàdé nígbà míì ní lọ́jọ́ rẹ̀.
Adúpẹ́ fún Ọlọ́run ọba èyí tí a sọ yìí náà, kí Ọlọ́run kó fi àlùbáríkà sí. Akí gbogbo yín lẹ́ẹ̀kan sí Sheikh, akí ẹ̀yin náà fún gbígbàlejò wa. Ọlọ́run kí ó bá wa kún yín, kó bá ṣàlékún dáadáa yín. Àwọn tó gba ètò yìí tó ń jólùgbọ́wọ́ ẹ̀, àṣàdúrà fáwọn náà, Ọlọ́run kó san wọ́n lẹ́san rẹ̀. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bí, Ọlọ́run má ṣe bá fún wọn ní àlùbáríkà, bá wa dùn wọ́n nú, bá wa ṣe orílẹ̀ ayé àti ti àlùkìyámọ̀ fún wa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, Ọlọ́run bá ṣe orílẹ̀ ayé àti àlùkìyámọ̀ fẹ́yìn náà, ayé wà fẹ́yìn náà láti wá dá síṣẹ́ Ọlọ́run ọba. Kí Ọlọ́run má ṣe léyìí ní àsọmọ wa, má ṣe léyìí ní àgbọmọ tiyín náà. Ọ̀la pé ọ̀la subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الله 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 سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الله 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 سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الله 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 سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله.
والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الله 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 سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الله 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 سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الله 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 سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.